Èèyàn tó pinnu lọ́kàn ẹ̀ pé nínú ìlú mi o, mo máa ṣe dáadáa. Ó fowó ralẹ̀, ó ralẹ̀, ó kọ́lé, kì í ṣe lé gbígbé, ó ṣe nílé iṣẹ́. Èèyàn méjì ló máa jàǹfààní ibí yìí. Lákọ̀ọ́kọ́, ìjọba gba taxes, wọ́n á gbowó orí, ìjọba gbowó ilẹ̀, òṣìṣẹ́ tó bá gbà síbẹ̀, gbogbo wọn gbowó oṣù. Wọ́n bá gbowó oṣù, wọ́n bá ya, wọ́n bọ́mọ, wọ́n ní gbẹ́kẹ̀lé pé ṣe ń bẹ lọ́wọ́ àwọn. Ẹ̀yìn táwọn méjì yẹn bá jẹ́ nú ẹ̀ ló ṣe máa kó níwò ló máa kó níwò. Bí mo ṣe bá àdúrà bọ́nu,